Àwọn àpẹẹrẹ single candlestick pattern, a sọ fún yín pé number one, a ní candlestick tó jẹ́ pé à ń pè ní marubozu, tó máa rí bí eléyìí. Ẹ ṣèrántí, a ní pé candlestick bí eléyìí kò ní ní ìrù ní òkè, kò ní ní ìrù ní ìsàlẹ̀. Ó sọ fún wa pé ìgbà tí àwọn tí wọ́n rà, tí wọ́n wọlé ní apá ìsàlẹ̀ ń bí, wọ́n ṣe kí ni? Wọ́n parí rírà wọn ní apá òkè. Tá bá ti rí kan bí eléyìí, òun ni à ń pè ní bullish marubozu. Bullish marubozu ní bullish marubozu, marubozu, marubozu òun ní. Now, tá bá rí eléyìí tó jẹ́ pé ó ṣí bí eléyìí, tí ó ṣí ní àtàpá òkè, tí ó dẹ̀ parí iṣẹ́ ní apá ìsàlẹ̀, ìyẹn là ń pè ní bearish marubozu. Bearish marubozu. Eléyìí ní bullish marubozu. Eléyìí tó wà níbí ní bearish marubozu. Bearish. Eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n ń tà, wọ́n ṣí ọjà ní àti apá òkè, wọ́n sún ọjà parí sí ìsàlẹ̀. Now, eléyìí sọ fún wa pé àwọn tí wọ́n rà, wọ́n sún ọjà ní àti ìsàlẹ̀, wọ́n parí ọjà sí òkè. Eléyìí ní bullish marubozu. Tí apá ọ̀tún bì ní bearish marubozu. Now, single candlestick pattern ní. A tún wá tẹ̀síwájú, a tún ní pé a ní àwọn candlestick pattern míì tó jẹ́ pé tí wọ́n bá ṣí náà, wọ́n lè rí ibi eléyìí. Ìmí lè gùn dáadáa bí eléyìí, ìmí tún lè wá kéré gan-an kó má ju bí eléyìí. A ṣàlàyé fún wa kan tí ó ń jẹ́. A ní irú candlestick bí eléyìí, àwọn tí wọ́n rà, tí wọ́n ṣí ọjà ń bí, wọ́n gbé ọjà lọ sí òkè, ṣùgbọ́n wọn ò ní okun àti agbára láti jẹ́ kí ọjà parí sí òkè. Àwọn tí wọ́n ń tà, wọ́n tún sún wá sí ìsàlẹ̀. Náà, ìgbà tó tún sún wá sí ìsàlẹ̀, àwọn tí wọ́n tún rà, wọ́n tún padà sún lọ sí òkè. So ọjà wá parí síbi tó ti ṣí. So open àti close ẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n dọ́gba. Now, a wá ní pé ní ìgbà míì, irú candlestick eléyìí, òkè ẹ̀ lè gùn, ìsàlẹ̀ ẹ̀ lè gùn, ìyẹn ìhó tí ó wà ní orí ẹ̀ àti ìrù tí ó wà ní abẹ́ ẹ̀, wọ́n lè gùn gidi gan. A wá ní pé tí wọ́n bá gùn gidi gan, ó ní orúkọ tí à ń pè é. A tún ní nígbà míì náà, tún lè kéré gidi gan. Bẹ́ẹ̀ ni, ọjà ṣí níbí, ó tún parí síbí, ọjà ṣí níbí, ó tún parí síbí. A wá sọ wípé ṣẹlẹ́lẹ̀ tó wà níbí, tí ò tóbi jù, tí ò kéré jù, òun ni à ń pè ní normal doji. Normal doji, normal doji ní normal, òun ní èèyàn tí ò sanra jù, èèyàn tí ò tínrín jù, tó wà normal. Bẹ́ẹ̀ ni, a tún wá ní eléyìí tó wà sàlẹ̀ níbí ni à ń pè ní long legged doji. Long legged doji, long legged doji ní long legged doji. A sọ wípé irú kan bí eléyìí, ó sọ fún wa pé candlestick yóò ti gùn jù. Fún àpẹẹrẹ, tá bá rí èèyàn tó ga gidi gan, tó ga gidi gan, a máa sọ pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Ah, tẹ́ni wá ga bíi giraffe bí eléyìí." Now, nǹkan tá à ń sọ ní long legged doji, ó ti gùn jù. Now, eléyìí ó kúrú, ó kéré gan. Wọ́n máa sọ pé, "Ah, ṣé rẹ́ni yóò sanwó dàgbà sókè ni?" Now, ó kéré. So now, eléyìí ni à ń pè ní doji star. Doji star, doji star ní doji star. So a sọ fún wa pé tá bá ti rú kan bí eléyìí nínú market, ó ní kan tó ń tọ́ka sí fún wa. Ó ń sọ fún wa pé nínú ọjà, kò sí àwọn tí ó ń rà àti àwọn tó ń tà lọ́pọ̀lọpọ̀ nínú ọjà. Ìyẹn túmọ̀ sí pé kò sí owó tó pọ̀ tó wọnú ọjà, kò sí volume, kò sí àwọn tí wọ́n ń rà, tí wọ́n ń tà lọ́pọ̀lọpọ̀ nínú ọjà. Nínú eléyìí, a sọ fún wa pé àwọn tí wọ́n ń rà àti àwọn tó ń tà, wọ́n pọ̀, ṣùgbọ́n ní kan tá à ń pè ní volatility. Yẹn sọ fún wa pé ìjà tó ní agbára ó wáyé ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. So irú eléyìí, a lè kópa ńbẹ̀, a lè kópa ńbẹ̀. Eléyìí náà ó normal, kò gùn jù, kò kéré jù. A wá sọ fún wa ní àkójọpapọ̀ wípé tá a bá ti rí doji, ó sọ fún wa pé ìfigagbága ó wáyé ní àárín àwọn tí wọ́n ń rà àti àwọn tó ń tà. So nírú ìfigagbága bí eléyìí, àwa tá à ń ṣe trader, ká ṣe kí ni? Ká sún sẹ́yìn, ká má ṣe wá bóyá a fẹ́ rà tàbá fẹ́ tà. Ó dìgbà tá a bá ti rí candlestick tí ó tẹ̀lé ibi tó bá ti parí sí làá fi ṣe ìpinnu pé òkè o, ṣó fẹ́ lọ sí òkè ni tàbí ó fẹ́ lọ sí ìsàlẹ̀. So tá a bá ti rí doji ní sọ fún wa pé a ní ṣe anything ní market, a kàn máa ṣe kí ni? A kàn máa yẹra sí ẹ̀gbẹ́, a máa wò kan tí ọjà fẹ́ ṣe. So eléyìí ni à ń pè ní doji. Abẹ́ single candlestick pattern náà ni ó wà. Now, a tún wá tẹ̀síwájú, a tún wá ní pé nígbà míì náà, a tún lè rí àwọn doji míì tó jẹ́ pé wọ́n máa rí bí eléyìí, tán tún máa rí bí eléyìí. A sọ orúkọ ẹ̀ fún wa. A ní pé eléyìí tó wà níbí ni à ń pè ní dragon star doji. Dragon, dragon, dragon doji. Àwọn míì máa ní dragon fly, àwọn míì máa ní dragon fly.
Dragonfly. Àwa tá a máa ń wo eré àgbéléwò àwọn Chinese, àwọn China, àwọn Japan, àwọn Korean, a máa. Mo nígbàgbọ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán ní ojú àwòrán yìí. Láti lè máa rírú àwọn fọ́nrán bíi eléyìí wò sí, ẹ tẹ̀lé wa ní orí YouTube, Facebook, TikTok, Thread, Instagram àti X. Láti lè wá rí dájú wípé platform Chart Empire Trading Academy ni ẹ ti ń wo àwọn fídíò wa, ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram, +234 9060201255. Ẹ jọ̀ọ́, a kì í ta AI, a kì í ta bot, a kì í sọ wípé kí àwọn èèyàn mówó wá pé a máa bá wọn ṣe ìdókòwò. Ẹ jọ̀ọ́, àwa kọ́. Fọ́nrán tí ẹ bá ti rí tó di pé ẹ ṣèpinnu, ẹ máa chat wa, ẹ máa pè wá ní orí +234 9060201255. Ẹ bá a máa pín àwọn fọ́nrán wa. Tẹ bá ń pín àwọn fọ́nrán wọ̀nyí, àwọn algorithm platform tẹ ti ń wò á bá a máa pín, á bá lè máa tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọwọ́, nítorí pé pípín sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán tí ẹ ti wò. Bẹ́ẹ̀ náà ni ẹ bá a máa comment ní orí àwọn fídíò wa. Àwọn kan tẹ̀yin bá ṣe àkíyèsí bóyá àwọn kan tó yẹ ká fi sí ni tàbí àwọn àyọkúrò, ẹ jẹ́ kí a mọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ máa fìfẹ́ hàn, ẹ máa like àwọn fọ́nrán wa. Ẹ ṣé. Láti lè wá darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy, àwọn nǹkan tẹ́ ní láti ṣe ni wípé ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram, tàbí kẹ́ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè tuntun wá darapọ̀ mọ́ Free Trading Signals Community wa, ẹ wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. Láti lè wá lo broker tí ó máa fi ọkàn yín balẹ̀, broker tí ò ní gbówó yín sá lọ, broker tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi òǹtẹ̀ lù, tí ó wà license, tí ó wà regulated, transparent broker, broker tó jẹ́ pé tẹ́ bá fẹ́ wọnú ọjà, kíá wọ́n ti gbé yín wọnú ọjà. Tẹ́ bá tún fẹ́ jáde pẹ̀lú owó yín, pápápá ẹ ti jáde. Bẹ́ẹ̀ ni, ẹ lo HFM Market. Broker olótìtọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá lo link HFM Market tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní òkè, ẹ ní àǹfààní sí 100% welcoming deposit bonus offer. Ìyẹn ò tún wá parí síbẹ̀, ẹ tún ní àǹfààní láti darapọ̀ mọ́ VIP Trading Signals Community wa, ìyẹn tẹ́ bá lo HFM broker registration link tí a fi sí abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀. A máa rí yín o nínú àwọn fọ́nrán wa tí ó ń bọ̀ ní ọ̀nà. +234 9060201255. Ẹ chat wa ní WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.